Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 23 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 45, Jẹ́nẹ́sísì orí 46, Mátíù orí 22 àti Orin Dáfídì orí 20. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 45. Jósẹ́fù farahàn àwọn arákùnrin rẹ̀. Nígbà náà ni Jósẹ́fù kò lè mú ojú dá mọ́ níwájú gbogbo àwọn tí ó dúró tì í, ó sì kígbe pé, "Ẹ mú kí gbogbo ènìyàn kí ó jáde kúrò lọ́dọ̀ mi." Ẹnikẹ́ni kò sì dúró tì í. Nígbà tí Jósẹ́fù sì sọ ara rẹ̀ di mímọ̀ fún àwọn arákùnrin rẹ̀, ó sì sọkún kíkan, àti àwọn ará Íjíbítì àti àwọn ará ilé Fáráò gbọ́. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, "Èmi ni Jósẹ́fù, bàbá mi wà síbẹ̀?" Àwọn arákùnrin rẹ̀ kò sì lè dá a lóhùn nítorí tí ẹ̀rù bà wọ́n níwájú rẹ̀. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, "Èmi bẹ̀ yín, ẹ súnmọ́ ọ̀dọ̀ mi." Wọ́n sì súnmọ́ ọn, ó sì wí pé, "Èmi ni Jósẹ́fù, arákùnrin yín tí ẹ̀yin tà sí Íjíbítì. Ǹjẹ́ nísinsìnyí ẹ má ṣe banújẹ́ kí ẹ má sì ṣe bínú sí ara yín tí ẹ̀yin tà mí sí ìhín, nítorí pé Ọlọ́run li ó rán mi síwájú yín láti gba ẹ̀mí là. Láti ọdún 2 yìí ni ìyàn ti ń mú ní ilẹ̀, ó sì tún kù ọdún 5 sí i nínú èyí tí a kì yóò ní ìtúlẹ̀ tàbí ìkórè. Ọlọ́run sì rán mi síwájú yín láti dá irú ọmọ sí fún yín lórí ilẹ̀, àti láti fi ìgbàlà ńlá gba ẹ̀mí yín là. Ǹjẹ́ nísinsìnyí kì í ṣe ènìyàn li ó rán mi sí ìhín bí kò ṣe Ọlọ́run. Ó sì ti fi mí ṣe baba fún Fáráò àti Olúwa gbogbo ilé rẹ̀ àti alákòóso gbogbo ilẹ̀ Íjíbítì. Ẹ yára, kí ẹ sì gòkè tọ̀ bàbá mi lọ, kí ẹ sì wí fún un pé, báyìí ni Jósẹ́fù ọmọ rẹ wí pé, Ọlọ́run fi mí jẹ Olúwa gbogbo Íjíbítì. Sọ̀kalẹ̀ tọ̀ mí wá, má sì ṣe dúró. Ìwọ ó sì jókòó ní ilẹ̀ Góṣẹ́nì, ìwọ ó sì wà létí ọ̀dọ̀ mi, ìwọ, àti àwọn ọmọ rẹ, àti àwọn ọmọ ọmọ rẹ, àti ọ̀wọ́ ẹran rẹ, àti ọ̀wọ́ màlúù rẹ, àti ohun gbogbo tí ìwọ ní. Níbẹ̀ li èmi ó sì máa bọ́ ọ, nítorí ọdún ìyàn kù 5 sí i, kí ìwọ, àti àwọn ará ilé rẹ, àti ohun gbogbo tí ìwọ ní kí ó má ba rí ìpọ́njú. Sì kíyèsi i, ojú yín àti ojú Benjamini arákùnrin mi rí i pé ẹnu mi li ó ń sọ̀rọ̀ fún yín. Kí ẹ̀yin kí ó sì ròyìn gbogbo ògo mi ní Íjíbítì fún bàbá mi àti ohun gbogbo tí ẹ̀yin rí, kí ẹ̀yin kí ó sì yára, kí ẹ sì mú bàbá mi sọ̀kalẹ̀ wá ìhín. Ó sì rọ̀ mọ́ Benjamini arákùnrin rẹ̀ lé ọrùn, ó sì sọkún. Benjamini sì sọkún lé ọrùn rẹ̀, ó sì fi ẹnu kò gbogbo àwọn arákùnrin rẹ̀ lé ẹnu, ó sì sọkún sí wọn lára. Lẹ́yìn èyí ni li àwọn arákùnrin rẹ̀ bá a sọ̀rọ̀, a sì gbọ́ ìhìn náà ní ilé Fáráò pé, àwọn arákùnrin Jósẹ́fù dé. Ó sì dùn mọ́ Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀. Fáráò sì wí fún Jósẹ́fù pé, "Wí fún àwọn arákùnrin rẹ, Èyí ni kí ẹ ṣe, ẹ di ẹrù lé ẹranko yín, kí ẹ sì lọ sí ilẹ̀ Kénáánì, ẹ sì mú baba yín àti àwọn ará ilé yín, kí ẹ sì tọ̀ mí wá. Èmi ó sì fún yín ní ohun rere ilẹ̀ Ejibiti, ẹ̀yin ó sì máa jẹ ọ̀rá ilẹ̀ yìí. Ǹjẹ́ a fún ọ lí àṣẹ, èyí ni kí ẹ ṣe, ẹ mú kẹ̀kẹ́ ẹrù láti ilẹ̀ Ejibiti fún àwọn ọmọ wẹrẹ yín àti fún àwọn aya yín, kí ẹ sì mú baba yín kí ẹ sì wá. Ẹ má sì ṣe àníyàn ohun èlò, nítorí ohun rere gbogbo ilẹ̀ Ejibiti tiyín ni. Àwọn ọmọ Israẹli sì ṣe bẹ́ẹ̀. Jósẹ́fù sì fi kẹ̀kẹ́ ẹrù fún wọn gẹ́gẹ́ bí àṣẹ Fáráò, ó sì fi oúnjẹ ọ̀nà fún wọn. Ó fi ìpààrọ̀ aṣọ fún gbogbo wọn, fún olúkúlùkù wọn. Ṣùgbọ́n Benjamini li ó fi 300 owó fàdákà fún àti ìpààrọ̀ aṣọ márùn-ún. Báyìí li ó sì ránṣẹ́ sí baba rẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ 10 tí ó ru ohun rere Ejibiti, àti abo kẹ́tẹ́kẹ́tẹ́ 10 tí ó ru ọkà àti àkàrà àti oúnjẹ fún baba rẹ̀ lí ọ̀nà. Bẹ́ẹ̀ li ó rán àwọn arákùnrin rẹ̀ lọ, wọ́n sì lọ. Ó sì wí fún wọn pé, Ẹ má ṣe jà lí ọ̀nà. Wọ́n sì gòkè láti ilẹ̀ Ejibiti lọ, wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù baba wọn ní ilẹ̀ Kénáánì. Wọ́n sì wí fún un pé, Jósẹ́fù ń bẹ láàyè síbẹ̀, òun sì ni baálẹ̀ gbogbo ilẹ̀ Ejibiti. Ó sì rẹ Jákọ́bù dé inú, nítorí tí kò gbà wọ́n gbọ́. Wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá láti fi mú un lọ, ọkàn Jákọ́bù baba wọn sọjí. Israẹli sì wí pé, Ó tó! Jósẹ́fù ọmọ mi ń bẹ láàyè síbẹ̀, èmi ó lọ kí n sì rí i, kí èmi kí ó tó kú. Jẹ́nẹ́sísì orí 46. Jákọ́bù àti ìdílé rẹ̀ lọ sí Íjíbítì. Ísírẹ́lì sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n tí òun ti ohun gbogbo tí ó ní. Ó sì dé Beerṣeba, ó sì rú ẹbọ sí Ọlọ́run Ísákì baba rẹ̀. Ọlọ́run sì bá Ísírẹ́lì sọ̀rọ̀ lí ojúran lí òru, ó sì wí pé, Jákọ́bù, Jákọ́bù. Ó sì wí pé, Èmi nìyí. Ó sì wí pé, Èmi li Ọlọ́run, Ọlọ́run bàbá rẹ. Má bẹ̀rù láti sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ Íjíbítì, nítorí ibẹ̀ li èmi ó gbé sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bá ọ sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, èmi ó sì mú ọ gòkè wá nítòótọ́. Jósẹ́fù ni yóò sì fi ọwọ́ rẹ̀ pa ọ́ lí ojú dé. Jákọ́bù sì dìde láti Beerṣeba lọ. Àwọn ọmọ Ísírẹ́lì sì mú Jákọ́bù baba wọn lọ, àti àwọn ọmọ wẹrẹ wọn, àti àwọn aya wọn nínú kẹ̀kẹ́ ẹrù tí Fáráò rán láti mú lọ. Wọ́n sì mú ẹran wọn àti ẹrù wọn tí wọ́n ní ní ilẹ̀ Kénáánì, wọ́n sì wá sí Íjíbítì, Jákọ́bù àti gbogbo irú ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀. Àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, àti àwọn ọmọbìnrin rẹ̀ àti àwọn ọmọbìnrin àwọn ọmọ rẹ̀, gbogbo irú ọmọ rẹ̀ li ó mú pẹ̀lú rẹ̀ wá sí ilẹ̀ Íjíbítì. Wọ̀nyí sì li orúkọ àwọn ọmọ Ísírẹ́lì tí ó wá sí Íjíbítì: Jákọ́bù àti àwọn ọmọ rẹ̀: Rúbẹ́nì, àkọ́bí Jákọ́bù, àti àwọn ọmọ Rúbẹ́nì: Hánókù àti Pallu àti Hesroni àti Karmi. Àti àwọn ọmọ Simeoni: Jemueli àti Jamini àti Ohadi àti Jakini àti Sohari àti Saulu, ọmọ obìnrin ará Kénáánì kan. Àti àwọn ọmọ Léfì: Gerṣoni, Kohati àti Merari. Àti àwọn ọmọ Juda: Eri àti Onani àti Ṣela àti Peresi àti Sera. Ṣùgbọ́n Eri Òun Onani ti kú ní ilẹ̀ Kénáánì. Àti àwọn ọmọ Peresi ní Hesroni òun Hamulu. Àti àwọn ọmọ Isakari, Tola, àti Pufa, àti Jobu, àti Ṣimroni. Àti àwọn ọmọ Sebuluni, Seredi, àti Eloni, àti Jahleli. Àwọn wọ̀nyí li àwọn ọmọ Lea tí ó bí fún Jakọbu ní Paddan-Aramu, pẹ̀lú Dina ọmọbìnrin rẹ̀. Gbogbo ọ̀kan àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin, ó jẹ́ 33. Àti àwọn ọmọ Gadi, Sifioni, àti Haggi, Ṣuni, àti Esboni, Eri, àti Arodi, àti Areli. Àti àwọn ọmọ Aṣeri, Jimna, àti Iṣua, àti Iṣui, àti Beriah, àti Sera arábìnrin wọn. Àti àwọn ọmọ Beriah, Heberi àti Malkieli. Wọ̀nyí li àwọn ọmọ Silpa tí Labani fi fún Lea ọmọbìnrin rẹ̀, wọ̀nyí li ó sì bí fún Jakọbu, ọkàn 16. Àwọn ọmọ Rakeli aya Jakọbu, Josẹfu àti Benjamini. Manase àti Efraimu li a sì bí fún Josẹfu ní ilẹ̀ Ejibiti, àti Asenati ọmọbìnrin Potifera àlùfáà Oni bí fún un. Àti àwọn ọmọ Benjamini, Bela, àti Bekeri, àti Aṣbeli, Gera, àti Naamani, Ehi, àti Roṣi, Muppimu, àti Huppimu, àti Ardi. Wọ̀nyí li àwọn ọmọ Rakeli tí a bí fún Jakọbu, gbogbo ọkàn náà jẹ́ 14. Àti àwọn ọmọ Dani, Huṣimu. Àti àwọn ọmọ Naftali, Jahsieli, àti Guni, àti Jeseri, àti Ṣillemu. Wọ̀nyí sì li àwọn ọmọ Bilha tí Labani fi fún Rakeli ọmọbìnrin rẹ̀, ó sì bí wọ̀nyí fún Jakọbu, gbogbo ọkàn náà jẹ́ méje. Gbogbo ọkàn tí ó bá Jakọbu wá sí Ejibiti, tí ó sì ti inú Jakọbu jáde, lí àìka aya àwọn ọmọ Jakọbu, ọkàn náà gbogbo jẹ́ 76. Àti àwọn ọmọ Josẹfu tí a bí fún un ní Ejibiti jẹ́ ọkàn méjì. Gbogbo ọkàn ilé Jakọbu tí ó wá sí ilẹ̀ Ejibiti jẹ́ 70 ọkàn. Jakọbu àti ìdílé rẹ̀ ní Ejibiti. Ó sì rán Juda síwájú rẹ̀ sí Josẹfu, kí ó kọjú wọn sí Goṣeni. Wọ́n sì dé ilẹ̀ Goṣeni. Josẹfu sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì lọ sí Goṣeni lọ ìpàdé Israẹli baba rẹ̀. Ó sì fi ara rẹ̀ hàn án, òun sì rọ̀ mọ́ ọn lí ọrùn, ó sì sọkún sí i lí ọrùn pẹ́ títí. Israẹli sì wí fún Josẹfu pé, Jẹ́ kí èmi kí ó kú wàyí, bí mo ti rí ojú rẹ yìí, nítorí tí ìwọ wà láàyè síbẹ̀. Josẹfu sì wí fún àwọn arákùnrin rẹ̀ àti fún àwọn ará ilé baba rẹ̀ pé, Èmi ó gòkè lọ, èmi ó sì sọ fún Farao, èmi ó sì wí fún un pé, Àwọn arákùnrin mi àti àwọn ará ilé baba mi tí ó wà ní ilẹ̀ Kénáánì, wọ́n tọ̀ mí wá. Olùṣọ́-àgùntàn sì li àwọn ọkùnrin náà, ẹran sísìn ni iṣẹ́ wọn, wọ́n sì dá agbo ẹran àti ọ̀wọ́ ẹran wọn wá àti ohun gbogbo tí wọ́n ní. Yóò sì ṣe, nígbà tí Farao bá pè yín, tí yóò sì bi yín pé, Kí ni iṣẹ́ yín? Kí ẹ̀yin kí ó wí pé, Òwò àwọn ìránṣẹ́ rẹ li ẹran sísìn láti ìgbà èwe wa wá títí ó fi di ìsinsin yìí, àti àwa àti àwọn baba wa pẹ̀lú, kí ẹ̀yin kí ó lè jókòó Ní ilẹ̀ Góṣẹ́nì, nítorí ìríra li olùṣọ́-àgùntàn gbogbo sí àwọn ará Ejibiti. Mátíù orí 22. Òwe àsè ìgbéyàwó. Jésù sì dáhùn, ó sì tún fi òwe sọ̀rọ̀ fún wọn pé, Ìjọba ọ̀run dàbí ọba kan tí ó ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀. Ó sì rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ í pe àwọn tí a ti pè tẹ́lẹ̀ sí ibi ìyàwó, ṣùgbọ́n wọn kò fẹ́ wá. Ó sì tún rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn wí pé, Ẹ wí fún àwọn tí a pè pé, Wò ó, mo se oúnjẹ mi tán, a pa màlúù àti gbogbo ẹran àbọ́pa mi, a sì ṣe ohun gbogbo tán, ẹ wá sí ibi ìyàwó. Ṣùgbọ́n wọn kò fi pe nǹkan, wọ́n bá tiwọn lọ, ọ̀kan sí ọ̀nà oko rẹ̀, òmíràn sí ọ̀nà òwò rẹ̀. Àwọn ìyókù sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì ṣe àbùkù sí wọn, wọ́n sì lù wọ́n pa. Nígbà tí ọba sì gbọ́ èyí, ó bínú, ó sì rán àwọn ogun rẹ̀ lọ, ó pa àwọn apànìyàn wọ̀n-ọn-nì run, ó sì kún ìlú wọn. Nígbà náà li ó wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, A ṣe àsè ìyàwó tán, ṣùgbọ́n àwọn tí a pè kò yẹ. Nítorí náà, ẹ lọ sí ọ̀nà òpópó, iyekíye ẹni tí ẹ bá rí, ẹ pè wọ́n wá sí ibi ìyàwó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀n-ọn-nì sì jáde lọ sí ọ̀nà òpópó, wọ́n sì kó gbogbo àwọn ẹni tí wọ́n rí jọ, àti búburú àti rere. Ibi àsè ìyàwó sì kún fún àwọn tí ó wá jẹun. Nígbà tí ọba náà wá wo àwọn tí ó wá jẹun, ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìyàwó. Ó sì bi í pé, Ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ìhín wá láìní aṣọ ìyàwó? Kò sì lè fọhùn. Nígbà náà li ọba wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, Ẹ dì í tọwọ́tẹsẹ̀, ẹ gbé e kúrò, kí ẹ sì sọ ọ́ sínú òkùnkùn lóde. Níbẹ̀ li ẹkún òun ìpayínkeke yóò gbé wà. Nítorí ọ̀pọ̀lọpọ̀ li a pè, ṣùgbọ́n díẹ̀ li a yàn. Ọ̀rọ̀ Jésù nípa sísan owó orí fún Késárì. Nígbà náà ni àwọn Farisí lọ, wọ́n gbìmọ̀ bí wọn ó ti ṣe rí ọ̀rọ̀ gbá mọ́ ọn lí ẹnu. Wọ́n sì rán àwọn ọmọ ẹ̀yìn wọn pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Héródù lọ sọ́dọ̀ rẹ̀, wí pé, Olùkọ́ni, àwa mọ̀ pé olóòtítọ́ ni ìwọ, ìwọ sì ń kọ́ni lí ọ̀nà Ọlọ́run lí òtítọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì í wo ojú ẹnikẹ́ni, nítorí tí ìwọ kì í ṣe ojúsàájú ènìyàn. Ǹjẹ́ wí fún wa, ìwọ ti rò ó sí, ó tọ́ láti máa san owó òde fún Késárì tàbí kò tọ́? Ṣùgbọ́n Jésù mọ èrò búburú wọn, ó sì wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń dán mi wò, ẹ̀yin àgàbàgebè? Ẹ fi owó idẹ kan hàn mí. Wọ́n sì mú owó idẹ kan tọ̀ ọ́ wá. Ó sì bi wọ́n pé, Àwòrán àti àkọlé ta li èyí? Wọ́n sì wí fún un pé, Ti Késárì ni. Nígbà náà li ó wí fún wọn pé, Ǹjẹ́ ẹ fi ohun tí í ṣe ti Késárì fún Késárì, àti ohun tí í ṣe ti Ọlọ́run fún Ọlọ́run. Nígbà tí wọ́n sì ti gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ẹnu yà wọ́n, wọ́n sì fi í sílẹ̀, wọ́n sì bá tiwọn lọ. Ìjiyàn lórí àjíǹde àwọn òkú. Ní ijọ́ kan náà li àwọn Sadusí tọ̀ ọ́ wá, àwọn tí ó wí pé àjíǹde òkú kò sí. Wọ́n sì bi í wí pé, Olùkọ́ni, Mósè wí pé, bí ẹnìkan bá kú láìlọ́mọ, kí arákùnrin rẹ̀ kí ó ṣú aya rẹ̀ lópó, kí ó lè gbé irú dìde fún arákùnrin rẹ̀.
Àwọn arákùnrin méje kan ti wà lọ́dọ̀ wa. Èyí èkínní lẹ́yìn ìgbà tí ó gbé aya rẹ̀ ní ìyàwó, ó kú. Bí kò ti ní irú ọmọ, ó fi aya rẹ̀ sílẹ̀ fún arákùnrin rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li èkejì pẹ̀lú, àti ẹ̀kẹta, títí ó fi dé èkeje. Níkẹyìn gbogbo wọn, obìnrin náà kú pẹ̀lú. Ǹjẹ́ ní àjíǹde òkú, aya ti ta ni yóò ha ṣe nínú àwọn méjèèje? Nítorí gbogbo wọn li ó sá ní i. Jésù dáhùn ó sì wí fún wọn pé, Ẹ̀yin ṣìnà, nítorí ẹ̀yin kò mọ ìwé mímọ́, ẹ kò sì mọ agbára Ọlọ́run. Nítorí pé ní àjíǹde òkú, wọn kì í gbéyàwó, a kì í sì fi wọ́n fúnni ní ìgbéyàwó, ṣùgbọ́n wọ́n dàbí àwọn áńgẹ́lì Ọlọ́run ní ọ̀run. Ṣùgbọ́n ní ti àjíǹde òkú, ẹ̀yin kò tí ì ka èyí tí a sọ fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá wí pé, Èmi li Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run kì í ṣe Ọlọ́run àwọn òkú, bí kò ṣe ti àwọn alààyè. Nígbà tí àwọn ènìyàn gbọ́ èyí, ẹnu yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀. Òfin tí ó ṣe pàtàkì jùlọ. Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́ pé ó pa àwọn Sadusí lé ẹnu mọ́, wọ́n pe ara wọn jọ. Nígbà náà li ọ̀kan nínú wọn, tí í ṣe amòfin, ń dán an wò, ó sì bi í léèrè ọ̀rọ̀ kan wí pé, Olùkọ́ni, èwo li àṣẹ ńlá nínú òfin? Jésù sì wí fún un pé, Kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ, àti gbogbo ọkàn rẹ, àti gbogbo inú rẹ fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Èyí li èkínní àti òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Nínú àwọn òfin méjèèjì yìí ni gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Ọ̀rọ̀ ìyàn lórí ẹni tí í ṣe ọmọ Dáfídì. Bí àwọn Farisí ti kó ara wọn jọ, Jésù bi wọ́n wí pé, Ẹ̀yin ti ro ti Kristi sí, ọmọ ta ní í ṣe? Wọ́n wí fún un pé, Ọmọ Dáfídì ni. Ó wí fún wọn pé, Èéha ti ṣe tí Dáfídì nípa Ẹ̀mí fi ń pè é lí Olúwa wí pé, Olúwa wí fún Olúwa mi pé, Ìwọ jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ bí Dáfídì bá ń pè é lí Olúwa, èéha ti rí tí ó fi ṣe ọmọ rẹ̀? Kò sì sí ẹnìkan tí ó lè dá a lóhùn ọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó jẹ́ bi í léèrè ohun kan mọ́ láti ọjọ́ náà lọ. Orin Dáfídì orí 20. Àdúrà ìṣẹ́gun. Kí Olúwa kí ó gbóhùn rẹ lé ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo, kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ, kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ, àti lí orúkọ Ọlọ́run wa li àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là, yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa dúró ṣinṣin. Gbani Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, Ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.